Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Orúkọ mi ni Abọ́sẹ̀dé Oyètádé, olùkọ́ èdè Yorùbá. Welcome again to this channel. My name is Abọ́sẹ̀dé Oyètádé, a Yoruba teacher. Tí èyí bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín lórí ìkànnì yìí, ẹ jọ̀wọ́ ẹ bá wa tẹ̀lé ìkànnì yìí kí ẹ sì tàn án kárí. If you are coming across this channel for the first time, kindly like, subscribe and turn on the notification bell. Ìdánilẹ́kọ̀ọ́ wa tòní dá lórí ẹbí àti àpèjúwe olúkúlùkù nínú mọ̀lẹ́bí. Our topic today is member of the family and the description of their position. Kí ni ẹbí? Ẹbí jẹ́ àkójọpọ̀ gbogbo àwọn ìbátan tí wọ́n wá láti inú ìdílé kan náà. Láyé àtijọ́, inú agbo ilé kan náà ni ẹbí máa ń gbé. Nínú agbo ilé birikiti tí ó sì ní ààyè gbalasa láàárín ni ẹbí yìí máa ń gbé. Tí ẹbí bá fẹ̀ sí i tí kò sí ààyè, wọn a máa pa agbo mìíràn sí ẹ̀gbẹ́ ti agbo àkọ́kọ́. Irú agbo yìí ni àwọn Yorùbá ń pè ní káà. Ohun tí à ń pè ní ẹbí yàtọ̀ sí ohun tí àwọn ọ̀mọ̀wé òde òní mọ̀ sí. Ẹbí kì í ṣe ọkọ, aya àti àwọn ọmọ lọ́kùnrin àti lóbìnrin nìkan rárá. Tí a bá ń sọ̀rọ̀ lórí ẹbí ní ilẹ̀ Yorùbá, ohun tí ó fẹ̀, tí ó tún gbòòrò, tí ó sì jinlẹ̀ ni. Nínú ètò ẹbí ni a ti ní ohun tí à ń pè ní mọ̀lẹ́bí. Ta ni mọ̀lẹ́bí? Mọ̀lẹ́bí jẹ́ àwọn ojúlówó ọmọ tí a bí nínú agbo ilé tí ó jẹ́ wípé okùn kan ṣoṣo ni ó so wọ́n pọ̀. Okùn kan ṣoṣo tí à ń wí yìí ni à ń pè ní alájọbí. What is a family? A family is a group of people related by blood or adoption. In olden days, relatives live together in a big compound and do things in common. When talking about a family, it is beyond what most people of these days refer it to be. It is not father, mother, and children. Among the Yorubas, the term family is broad and extensive. Who are the relatives? The relatives are the confirmed members of the family bonded together as one, known as extended family. Ẹ jẹ́ kí a wo àwọn orúkọ tí ó rọ̀ mọ́ ẹbí tàbí ìdílé nínú ìbátan àti àlàyé díẹ̀ lórí ọ̀kọ̀ọ̀kan wọn. Let us have a look at the names of the members of the family and the description of their position one after the other. Bàbá, father, òun ni olórí ẹbí. Ìyá, mother, òun ni ìyàwó tàbí aya fún bàbá, ó sì tún jẹ́ olùrànlọ́wọ́ ẹbí. Àwọn ọmọ, the children, àwọn ní ẹ̀bùn pàtàkì tí Adẹ́dàá fún bàbá àti ìyá lẹ́yìn ìgbéyàwó wọn, yálà ọmọkùnrin ni tàbí ọmọbìnrin. Bàbá ìyá àti bàbá bàbá, the grandfather, èyí ni ọkùnrin tí ó bí bàbá àti ìyá ẹni. Ìyá ìyá àti ìyá bàbá, grandmother, èyí ni obìnrin tí ó bí bàbá àti ìyá ẹni. Ẹ̀gbọ́n, the elder brothers or sisters, ẹni tí ó juni lọ ní ọjọ́ orí tí òbí kan náà bí, yálà ọmọkùnrin ni tàbí ọmọbìnrin. Àbúrò, younger brothers or sisters, ẹni tó kéré sí ẹni ní ọjọ́ orí tí òbí kan náà bí, yálà ọkùnrin ni tàbí obìnrin. Ọmọ ẹ̀gbọ́n àti ọmọ àbúrò ẹni, nephew, àwọn ni àwọn ọmọkùnrin tí ẹ̀gbọ́n àti àbúrò ẹni bá bí. Ọmọ ẹ̀gbọ́n àti àbúrò obìnrin, niece, àwọn ni ọmọ obìnrin tí ẹ̀gbọ́n àti àbúrò ẹni bá bí. Ẹ̀gbọ́n àti àbúrò bàbá àti ìyá wa lọ́kùnrin, uncle, àwọn ni ẹni tí ó ju òbí wa lọ tàbí kéré sí òbí ẹni. Ẹ̀gbọ́n àti àbúrò bàbá àti ìyá wa lóbìnrin, aunt, àwọn ni ẹni tó ju òbí wa lọ tàbí tó kéré sí wọn ní wọ́n jẹ́ obìnrin. Orogún, multiple wives, àwọn ìyàwó tí a fẹ́ sínú ẹbí tàbí agboolé kan náà. Ìyáálé, the first and the most senior wife. Ìyáálé ni à ń pè ní ìyá káà. Àwọn ni obìnrin tá a kọ́kọ́ fẹ́ ṣáájú àwọn ìyàwó tó kù nínú agboolé. Ọkọ, husband, ọkùnrin tó ti bàlágà tó sì fẹ́ obìnrin gẹ́gẹ́ bí ìyàwó. Ìyàwó tàbí aya, obìnrin tó ti bàlágà tí a sopọ̀ mọ́ ọkùnrin nípasẹ̀ ìgbéyàwó. Àna, the in-laws, àwọn ni a fẹ́ ọmọ láti ọwọ́ wọn tàbí kí a sọ pé wọ́n fẹ́ ọmọ láti ọwọ́ wa.
Adélébọ̀, single mother, obìnrin tí ó ti bàlágà, tó ti ń ṣabiyamọ, tí kò sí lọ́ọ̀dẹ̀ ọkọ rẹ̀ mọ́. Abilékọ, Mrs, ọmọbìnrin tó ti ń bímọ tó sì wà lọ́ọ̀dẹ̀ ọkọ rẹ̀. Dáódù, first male child, àkọ́bí ẹni lọ́kùnrin. Bẹ́rẹ̀, first female child, àkọ́bí ẹni lóbìnrin. Irọ̀, mate, ẹni tí a jìjọ jẹ́ ẹgbẹ́ tàbí pọwọ́ lé ara ẹni ní ọjọ́ orí. Àfẹ́sọ́nà, fiancé or fiancée, ẹni tí a nífẹ̀ẹ́ sí dọ́kàn láti fẹ́ gẹ́gẹ́ bí aya tàbí ọkọ. Ààyò, favourite, obìnrin tí ó wu ọkùnrin jùlọ nínú gbogbo ìyàwó rẹ̀ tí ó ti fẹ́. Àrólé, a king's first son, àkọ́bí ọmọ ọba ọkùnrin. Adelé, regent, ẹni tí a fi sórí oyè ọba láti máa ṣe alábòójútó ìlú nígbà tí ọba wàjà. Olórí ẹbí, the eldest man in an extended family, ọkùnrin tó dàgbà dáadáa láti ṣe àmójútó gbogbo ẹbí. Àpọ́n, bachelor, ẹni tó ti bàlágà lọ́kùnrin tí ó yẹ láti fẹ́ ìyàwó ṣùgbọ́n tí kò tíì fẹ́. Omidan tàbí ọmọge, spinsters, àwọn ọmọbìnrin tí wọ́n ti bàlágà ṣùgbọ́n tí wọn kò tíì lọ́kọ. Ọ̀sìngín, bride, èyí ni ìyàwó àṣẹ̀ṣẹ̀gbé. Màjèsín, the little children, àwọn ni ọmọdé tí wọn kò tíì dàgbà púpọ̀ yálà lọ́kùnrin tàbí lóbìnrin. Àgbàbọ́, adopted, àwọn ni àwọn ọmọ tí a gbà tọ́ tí kì í ṣe ọmọ bíbí inú ẹni tàbí láti ara ẹbí ẹni. Ọbàkan, step siblings, àwọn ni ọmọ tí bàbá kan náà bí ṣùgbọ́n tí ìyá wọn jẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀. Iyèkan, step brothers and sisters, àwọn ni àbúrò tàbí ẹ̀gbọ́n ẹni ọkùnrin àti obìnrin tí a bí sọ́dọ̀ bàbá mìíràn. Ọmọ ọmọ, grandchildren, àwọn ni ọmọ tí ọmọ wa ọkùnrin àti ọmọ wa obìnrin bí. Opó, widow or widower, àwọn ni obìnrin tàbí ọkùnrin tí aya tàbí ọkọ wọn ti kú tí wọn kò fẹ́ ẹlòmíràn. Ọmọ òrukàn, orphan, ẹni tí àwọn òbí rẹ̀ méjèèjì ti kú. Baálẹ̀, head of a community, èyí ni ẹni tí a fi oyè láti máa ṣàkóso lórí agbègbè tàbí ìletò fún. Fún ìbéèrè àti àlàyé síwájú sí i, ẹ fi ṣọwọ́ sí àyè ìfèsì sí. For questions and further explanations, kindly drop it in the comment section. Ẹ má ṣe gbàgbé láti tẹ̀lé ìkànnì yìí kí ẹ sì tàn án kárí. Ẹ ṣé púpọ̀. Don't forget to like and subscribe to this channel. Thank you.